كفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم، جنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين. صدق الله مولانا العظيم. A dá ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ọpẹ́ fún Ọlọ́run, a ṣe ìkẹ́ àti ìgẹ̀ fún olóòlà wa Ànábì wa Muhammad. Látòrí Ànábì wa Muhammad, àwọn ìyàwó Ànábì wa Muhammad, àwọn sàábì Ànábì wa Muhammad, àwọn tí wọ́n gba iṣẹ́ lẹ́nu àwọn sàábì Ànábì wa Muhammad, àwọn tí wọ́n tún wá gbé gìgìrísẹ̀ wọn lé gìgìrísẹ̀ àwọn tó gbaṣẹ́ lẹ́nu Ànábì wa Muhammad, gbogbo wọn pátá gbáà lọ bẹ́ẹ̀. Ìkẹ́ àti ìgẹ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹtọ́ Ọlọ́run, èyí tọ́lọ́run ṣe fún Ànábì wa Muhammad, kó bá a pín kárí àwọn ìyàwó Ànábì wa Muhammad, àwọn aráalé Ànábì wa Muhammad, àwọn sàábí Ànábì wa Muhammad, àwọn tábìrín wa tábìrín tábìrín ila yawmil qiyama.
Àmín.
Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún wọn.
Àmín.
Gbogbo nǹkan ló ń lọ̀gá láyé, gbogbo nǹkan ló ń ní aṣíwájú láyé. Bó ṣe jẹ́ wípé Ọlọ́run ọba ó ṣe ṣe sí àárín àwọn ẹ̀dá láyé wípé ká máa jura wa lọ, ká dẹ̀ máa nípò wájú rẹ̀ jura wa lọ. Bọ́lọ́run ṣe ṣe Ànábì wa Muhammad, bọ́lọ́run ṣe ṣe ní ọ̀gá nínú àwọn ẹ̀dá, bẹ́ẹ̀ tí Ọlọ́run ọba ṣe màláìkà Jubril, tí Ọlọ́run ṣe ní ọ̀gá nínú àwọn màláìkà, bọ́lọ́run ṣe ṣe èyí tó ń jẹ́ Alukur'an tó ń jẹ́ ọ̀gá nínú àwọn òwe, bọ́lọ́run ṣe ṣe Kaaba Sharif, bọ́lọ́run ṣe ṣe ní ọ̀gá nínú àwọn ilé, bọ́lọ́run ṣe wá ṣe àdúrà fúnra ara rẹ̀, àdúrà fún ara ẹ̀ lọ́gàá, èyí tó ń jẹ́ ọ̀gá àdúrà òun náà lọ́hùn tọ́lọ́hun ò ṣe é fáwọn ẹlòmíì tó ṣe é fáwọn bàní Ádámà. Àánú Ọlọ́hun èyí tọ́lọ́hun ò ṣe é fẹ́lòmíì tó ṣe é fún àwa tó ń jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn, kò ṣe é fẹ́ranko. Ẹranko kan ò ní àánú èyí tó ṣe wípé bàní Ádámà níwájú Ọlọ́run. Màláíkà ò láàánú èyí tó ṣe ké bàní Ádámà níwájú Ọlọ́run. Kí láàánú náà? Àánú náà ni nígbà tí wọ́n bá ń ka orúkọ Ọlọ́run ọba lọ fún wa, 99 names of Allah, tó bá ń ka lọ fún wa, àwa débì kan, àwa bábi tọ́lọ́run bá ti kiri ẹ pé alọ́gọ́fàrù ao alọ́gọ́fùrù, alọ́gọ́fàrù ao alọ́gọ́fùrù. Wàláhi tàláhi súnmọ́bíláì, àánú Ọlọ́run tó tó láyé ò sí mọ́. Àánú Ọlọ́run tó tó láyé kò sí mọ́. Ṣùgbọ́n mi mọ nǹkan tó ń ṣe àwọn ọmọ ẹ̀dá ènìyàn, mi ò mọ nǹkan tó ń ṣe àwọn mùsùlùmí, èyí tó ṣe wípé oore tọ́lọ́run bá ṣe fún wa àwa kà á kún mọ́. Èyí tọ́lọ́run bá ṣe fún wa lóore Àmú ní ọ̀kúnkúndùn mọ́. Èyí tọ́lọ́ náà lẹ́tí u'iddat lil kafirin. Ọlọ́run sọ pé bẹ̀rù Ọlọ́run, kó o dẹ̀ bẹ̀rù náà. Tẹ́ ò bá rẹ́mi Ọlọ́run, bẹ̀rù náà. Èyí tí mo sì rán Ànábì wa Muhammad, àwọn tí wọ́n ṣáájú Ànábì wa Muhammad tí mo ti rán wọn síwájú, kọ́ wá ròyìn èmi Ọlọ́run, bíyà èmi Ọlọ́run bó ṣe léta, bó ṣe lérò, wípé ẹ bẹ̀rù náà. Tí ó yẹ pé ọ̀rọ̀ náà yìí náà ni wọ́n fi ń ròyìn fún wa, tó ṣe wípé ẹlòmíì ò ṣàkíyèsí ara rẹ̀ nípa ọ̀rọ̀ náà fún ara rẹ̀, wípé bó tiẹ̀ rémi Ọlọ́run, bẹ̀rù náà. Ẹ ọmọ ẹgbẹ́ ọ̀tọ́ lọ́wọ́ bá sọ ni wọ́n tẹ̀kù. Ọlọ́run sọ pé taqullaha la'allakum tuflihun. Ọlọ́run tún rìpítẹ̀ pé wattaqu nara allati u'iddat lil kafirin. Ọlọ́run ò lọ pé wattaqu nara, ó lè páyà nǹkan méjì kó o fi rí ìyọ̀nà Ọlọ́run ló ń jẹ́. Àwọn ìkọ́nù àwọn ẹni Ọlọ́run ni, ìkọ́nù àwọn ẹni Ọlọ́run, òun ló ríra ẹ̀ ló wá bá àfa àgbà tó ń bẹ lásìkò ìgbà náà. Ó wá bá, ó ti ń sọ tipẹ́, ó ti ń sọ tipẹ́, ṣùgbọ́n kò rẹni dá lóhùn. Ó wá sọ ọkọ̀ àfa àgbà yìí létí, ìròyìn dọ́dọ̀ àfa àgbà. Ó wá sọ ọkọ̀ àfa àgbà yìí létí nítorí pé ó máa ń ṣọ́ra, ó máa ń ṣọ́ra kúrò níbi haram, ó máa ń ṣọ́ra kúrò níbi àwọn èèwọ̀ Ọlọ́run, níbi àwọn má débẹ̀ má débẹ̀ Ọlọ́run tọ́lọ́run ọba kọ̀, kò kí ń débẹ̀. Níbi ìṣìnà kò kí ń débẹ̀, níbi àmutí kò kí ń débẹ̀, níbi má débẹ̀ má débẹ̀ Ọlọ́run máa ń ṣọ́ra ń bẹ̀. Gbogbo ọ̀nà ló fi làájá, gbogbo ọ̀nà ló fi kọjá. Ó máa ń ṣọ́ra, ìṣọ́ra yẹn pọ̀ débi pé ó wá gùn débi kan, níbi máa ṣe Ọlọ́run, níbẹ̀ ló máa ń tọ́ sí lọ́jọ́ kan ayé, níbẹ̀ ló máa ń tọ́ sí lọ́jọ́ kan ayé. Ẹ nígbà tó wá sọ, ó wá sọ pé àwa yìí ò dẹ́ṣẹ̀ rí lọ́dọ̀ Ọlọ́run rí. Ẹ bá mi yòǹbó Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ bá mi gbé Ọlọ́run bá tóbi. Kí ẹ̀dá wo rẹ̀ títí kó sọ wípé àwa yìí kò sẹ́ṣẹ̀ tá a dá níwájú Ọlọ́run rí. Ẹ bá mi yòǹbó Ànábì wa Muhammad. Kàlámù kazambo láyùkọ́ sóbì zambo. Ó ní pé àwọn ò dẹ́ṣẹ̀ rí níwájú Ọlọ́run. Ó ní pé tẹ́ ẹ bá wọ̀ tún, ẹ lè bá rẹ́kọ́ọ̀dù wa níbi tí ò darí. Tẹ́ ẹ bá wò sí, àṣẹ ìjọba rí bèlè tàbí pé àṣẹ lọ́hùn. Tẹ́ ẹ bá wò lù, ẹnìkan ò fẹjọ́ wa sùn rí pé bọ̀dá lágbájá ṣe nǹkan fún òun rí láyé. Ó dẹ̀ ń gbèlú, kò sẹ́ṣẹ̀ fún lọ́dọ̀ ọmọ ẹ̀dá ènìyàn. Òun náà ló fi gùn débi pé àṣẹ lọ́hùn. Àfa wa sọ fún lẹ́sẹ̀kẹsẹ̀ pé ọ̀rọ̀ tó sọ lẹ́sẹ̀kẹsẹ̀ yẹn náà, ọ̀rọ̀ tó sọ pé òṣè lọ́hùn rí yẹn náà, ẹsẹ̀kẹsẹ̀ yẹn náà, ọ̀rọ̀ yẹn ó ju kó òṣè lọ́hùn bá lọ. Ọ̀rọ̀ tó sọ ẹsẹ̀ àlọ́rọ̀ pé òṣè lọ́hùn bá rí yẹn pé àwa yìí sẹ́ aláṣẹ lọ́hùn rí, aláṣẹ tó tún jù lọ kò tún sí mọ́. Nítorí ẹ̀ sáré ohun ilà magfirati. Àwọn àfáà sọ fún wa nínú ọ̀gbun tíra, nítorí pé kò sí àsìkò mọ́, nínú tíra tí ò sí tòsí, tíra tí ò sí kíni tí ò sí tòsí, àná sọ fún wa wípé ó wá wo rẹ sẹ́, orí pé òṣẹ́ lọ́hùn sẹ́. Nínú àwọn àlámọ̀rí èyí tí ó yẹ pé Ọlọ́run máa fi gbàgbọ́ ẹ níwájú Ọlọ́run, òun náà ni kó máa ṣe kíni nínú wípé ó wá wà lẹ́dàá láyé, ó wà lẹ́dàá láyé, ó ń jẹ́ èèyàn láyé, ó ń jẹ́ ànásù ànásù. Ànábì wa Muhammad, Ànábì wa Muhammad.